Àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n péjọ láti ṣe àjọyọ̀ àyájọ́ ọjọ́ àwọn olùkọ́ ti ọdún 2023. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, nígbà tí ó ń bá àwọn olùkọ́ ṣe àjọyọ̀, sọ nípa iṣẹ́ ribiribi àti pàtàkì àwọn olùkọ́ fún ìdàgbàsókè àwùjọ. Àwọn adarí àwọn ẹgbẹẹgbẹ́ lábẹ́ iṣẹ́ olùkọ́ ni wọ́n sọ pé àkórí ètò àyájọ́ olùkọ́ ti ọdún yìí, èyí tí ó sọ nípa pé àwọn olùkọ́ tí a nílò fún ẹ̀kọ́ èyí tí a fẹ́, ní bó ṣe ṣe pàtàkì ní ojúnà láti mú ẹ̀dínkù bá àìtó àwọn olùkọ́, èyí tí wọ́n sọ pé ó ṣe pàtàkì. Àwọn iṣẹ́ ìkíni kú oríire lọ́dọ̀ àwọn èèyàn ló dá lórí bí wọ́n ṣe kí gómìnà ìpínlẹ̀ Ògùn kú oríire fún àwọn àṣeyọrí tí ó ti ṣe nínú ìdàgbàsókè ètò ẹ̀kọ́ láti ọdún 2019 tí ó ti bọ́ sórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà. Lára àwọn ohun tí ó tún wáyé níbẹ̀ ni bí gómìnà ṣe pàṣẹ pé 1,000 nínú àwọn 2,000 àwọn olùrànlọ́wọ́ olùkọ́ èyí tí wọ́n ti gbà láti ọdún 2021 kí wọ́n fún wọn ní iṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ ní ìpínlẹ̀ Ògùn. Àwọn olùkọ́ àti àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n tayọ nínú ìdíje ti àpapọ̀ ilé wa èyí tí ó wáyé ní ọdún tí ó kọjá ni wọ́n fi ẹ̀bùn àti ìdálọ́lá ta lọ́rẹ. Lékan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn